Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ayé wa ń lọ, ayé wa ń lọ, ayé wa ń lọ, adúpẹ́ fọlọ́hún, o ṣeun.
O ṣeun.
Ara dáadáa tí Jákàndé ṣe lọ́jọ́sí.
Lọ́jọ́sí.
Tó padà gbá ẹ sílẹ̀ fáwọn aṣíwájú.
Fáwọn aṣíwájú.
Òní Bọ́lá Ahmed fi ṣe dáadáa.
Fi ṣe dáadáa.
Àwọn olóyìnbó ló ń sọ bẹ́ẹ̀, wọ́n ní template tó ń bẹ níwájú ó ṣíwájú lérò tó ń bọ̀ lẹ́yìn àgbájúmọ́.
Agbájúmọ́.
Aṣíwájú of Lagos ló fi jó lórí.
Ló fi jó lórí.
Ó ṣe dáadáa bíi Jákàndé ní ẹ̀rí.
Ẹ̀rí.
Ayé ń dúpẹ́ wọn kò kì í jẹ́ aṣíwájú.
Kì í jẹ́ aṣíwájú.
Torí pé ṣe bí Jákàndé bàbá kékeré.
Bàbá kékeré.
Ló ṣe ń bọ̀ sí ìyá aṣíwájú.
Aṣíwájú.
Ẹ̀yìn tàṣíwájú ṣe tiẹ̀ torí ara bá ń bí.
Ara bá ń bí.
Pawọ́pọ̀ kàlọ́nà kan ṣoṣo.
Ọ̀nà kan ṣoṣo.
Aṣíwájú ọ̀gá mi làmú síwájú.
Làmú síwájú.
Ẹ jẹ́ kí gbogbo wa tẹ̀lé ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́.
Gani Adams ibi òun kò lè wà ààrẹ máa gbọ́.
Ààrẹ máa gbọ́.
Ìgbòho Sunday ibi òun kò lè wà kò máa gbọ́.
Kò máa gbọ́.
Àyìnbó wá sí wù mí Máyégún.
Máyégún.
Gbogbo Yorùbá ẹ jẹ́ pọ̀ wọ́n wá pọ̀ sọ́dọ̀ kan ká dúró.
Àdúró.
Aṣáájú ọ̀gá mi bá mi jò lórí.
Bá mi jò lórí.
Ìdùnnú ti dé o ẹ̀yìn èèyàn. Ká máa wẹ̀. Ṣẹ̀rí bá ṣáájú ọ̀gá mi bá mi jò lórí.
Bá mi jò lórí.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ní sùúrù ká sọ̀rọ̀ yìí dáadáa.
Sọ̀rọ̀ yìí dáadáa.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìyàwó ló ń bá wí.
Àwa ló ń bá wí.
Ẹ má ṣe jọ́ ní wàá síra àwa ènìyàn mi.
Ẹ̀yin èèyàn mi.
Yorùbá tẹ̀lé yẹn máa ló kọ̀.
Àwọn ló kàn.
Haúsá bá ṣọdún 8 ọ̀rọ̀ tó bá parí.
Wọ́n bá parí.
Àní Yorùbá bá wí yẹn àwa máa ló kọ̀.
Àwa máa ló kàn.
Gbogbo Yorùbá lápapọ̀ ẹ jẹ́ àpamọ́pọ̀ ká mẹ́nu síbi kan ṣoṣo ká dúró gírí.
Ká dúró gírí.
Ẹ má ṣe jọ́ tiwa gírígírí.
Má tì wá gírígírí.
Ẹ má ṣe jọ́ tiwa gírígírí.
Ẹ má ṣe wá tì wá gírígírí.
Aṣáájú ọ̀gá mi ìbá fi jọ lórí.
Bá mi jò lórí.
Ìdùnnú ti dé ẹ̀yìn èèyàn wa.
Ẹ̀yin èèyàn wa.
Aṣáájú ọ̀gá mi ìbá fi jọ lórí.
Bá mi jò lórí.
Ní Nàìjíríà yìí ọ̀rọ̀ wa ti lójú.
Ọ̀rọ̀ wa ti lójú.
Ẹni bàbá nípa òbí ló yẹ ká gbélé lọ́wọ́.
Ló yẹ ká gbélé lọ́wọ́.
Ẹni mọ̀ nípa ọ̀sán ló yẹ ká gbélé lọ́wọ́.
Ló yẹ ká gbélé lọ́wọ́.
Aṣáájú ọ̀gá mi ìbá fi jọ lórí.
Bá mi jò lórí.
Ìdùnnú ti dé o ẹ̀yìn èèyàn wa.
Èèyàn wa.
Ẹni fẹ́ràn mílíkì ajagbolodo.
Ajagbolodo.
Torí pé tó bá mu mílíkì tó wá sí ìhùwà ajagbolodo.
Wọ́n ajagbolodo.
Ẹni fẹ́ràn oúnjẹ ìyá jẹun yó.
Wọ́n jẹun yó.
Ọmọ tó fẹ́ kàwé àríwé kà.
Àríwé kà.
Ilé ìwòsàn oògùn àbálọ níbẹ̀ ìyá túrú aṣíwájú ọ̀gá mi olórí.
Olórí.
Ìdùnnú ti dé o ẹ̀yìn èèyàn wa.
Èèyàn wa.
Yóò máa bù ẹ̀.
Èrè kú òkú.
Akọbi yóò máa bù ẹ̀.
Èrè kú òkú.
Asiwaju Bola Tinubu shugaban Yarbawa gaba daya.
Oshe gongon omo Yoba.
E Tinubu a yamma sallama jagoran Yarbawa daya.
Oshe gongon omo Yoba.
Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya.
Oshe gongon omo Yoba.
Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya.
Oshe gongon omo Yoba.
Yemi Osinbajo na ciki yana kishin mai gaskiya.
Oshe gongon omo Yoba.
Galaya Muhammed na ciki mai baki bashi da wariya.
Oshe gongon omo Yoba.
Ebi kulle Amosu na ciki, Kayode Fayemi na ciki.
Oshe gongon omo Yoba.
Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi aka. Fashola kayo kokari garkuwan Tinubu baka faɗi ba.
Oshe gongon omo Yoba.
Gwamnan Lagos mun gaida kai a yakin nan kai kai gaban.
Oshe gongon omo Yoba.
Ga Abdurrahman gwamnan Osun Aribi Sola ban bar shi ba.
Oshe gongon omo Yoba.
Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run má bà mí nú jẹ́, má má jẹ́ ń bá musiba pàdé, Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run kò tì mí nínú, Ọlọ́run kò tì mí nínú, alíkì ọmọ ìjọ ní ìjìgbẹ́.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari yana yi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa malfa jana'iza na madi.
Ayọ̀wò lóṣù tí yọ̀wọ̀ àjẹ́ o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọba ilé tó ṣe sánmọ́ tí ó yá. Kò màmá ní jẹ́, kò màmá ní jẹ́ rú ó bẹ̀ dá o. Yo yo yo. Yo yo yo. Yo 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 yo. Atara ṣaṣa ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyàpá. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lé kan lẹ́nu, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi rà tata. Torí ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà lára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ẹ má mi kíyọ̀ mí èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé lọ sọ pé ìmọ̀ bá lọ́wọ́, ìmọ̀ bá lọ́wọ́ máa fi lò gbà sára mi o. Àwọn aṣọ tó dáa, máa jẹun tó dáa, máa gbádùn ara mi, máa ṣe fàájì dọ́gba. Bóyá lọ́la, bóyá lọ́la ikú lè dé lójijì. Ẹlẹ́dàkájọ́, ẹlẹ́dàkájọ́ ẹ̀dàgbàgbé àti sùn.
Ròde ratata bàbá bùsì bùsì bùsì. Ẹ wò fọwọ́dé òru tẹni kankan wọn síbí o. Ìsọkúsọ tó ń wọn kan mi sọ o. Ayé ṣáta pẹ̀lú èṣù ìrọ́ ni o. Ètekéte tó ń wọn kan mi sọ o. Yọ̀mí ṣebí sínú tẹ̀yìn ló fi ń bá wọn lò. Ó máa máa hùwà ìdá sí ẹ o. Wọ́n bá hùwà ìdá sí ẹ o. Wàá gbẹ̀yìn yọ sí wọn o. Bí wọ́n bá gbẹ̀yìn yọ sí wọn o. Ó máa máa jọra ìyanu fún wọn o. 9 4 9 4 9 4 9 4. Beyond no grace, beyond no grace, oh 9 4 9 4 9 4 9 4 9 4 9 4. Beyond no grace, beyond no grace, 9 4 9 4. Aya ọ̀lẹ là ń gbà, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀. Aya ọ̀lẹ là ń gbà Yomi, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀. Kò sẹ́ni tó lè gbà ìyàwó tí mo bá fẹ́ náà, èyí tó ṣì fẹ́ràn mi ni. Yomi, kò sẹ́ni tó lè gbà ìyàwó tó fẹ́ náà, èyí tó ṣì fẹ́ràn mi ni. Kọ́ tẹ̀sẹ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀ o. Àwọn bẹ́lẹ̀ jayọ̀ parí bẹ́lẹ̀ jayọ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀ o. Tí kò ní yẹ̀yẹ́ lọ kò wá tán. Ẹni bá wù kọ́ bẹ́ sọ sàkó àkóso mi. Dúpẹ́ máa gbọ́ bàbá sọ títí tán bàbá kò burú. Àgbo méjì wọn ò gbọ́dọ̀ fún mi nínú. Ó yá kálukú ló ní ti.
Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.